Rí mi ò tiẹ̀ rí fídíò yìí, mo sì ti gbàgbé fídíò yìí tẹ́lẹ̀. Fídíò yìí ṣẹlẹ̀ nígbà Yorùbá Nation ni. Ìgbà tí fídíò yìí ṣẹlẹ̀ nígbà Yorùbá Nation, tí ó jẹ́ pé gbogbo ìlú dàrú gùrùgùrù, ńgbò ti jẹ́ pé Yorùbá Nation la gbọ́, Fúlàní must go la gbọ́, Yorùbá Nation wá tẹ̀lé, àwa gbàgbọ́ ipe Fúlàní ń lọ ní o, ọ̀ kínní kan ní lọ ní o. Bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ṣé wá rí fídíò yìí? Ntí Olúwo fi tó fi wíìnì ìyàwó nílẹ̀ Haúsá lẹ rí yẹn. Ẹ fojú wo o. So gba wọn ti rí bẹ́ẹ̀, tó bá gba àwọn Fúlàní láyè, ẹ wo ohun tí Fúlàní ṣe fún àwọn Haúsá. Mi ò hétí wọn o, àwọn náà níbi tán dáa sí, Fúlàní náà níbi tó dáa sí o, Yorùbá náà sì níbi tó dáa sí o. Fúlàní níbi tí ibi tí àbùkù ti Fúlàní àti ìwà ìka Fúlàní ní pé ká gba ilẹ̀ by fire by force. Fúlàní nìyẹn. Tẹ́ẹ̀sì lè ẹ̀ tó bẹ́ẹ̀ tó bá dojú ẹ̀ tán. Gbogbo èyí tá à ń ṣe yìí, a kàn ń wò nítorí àwa ó sùn, àwọn ọkọ wa yóò bọ́ sójijì fáwọn bàbá wa, ọkọ wa, ẹ̀gbọ́n wa. Èyí tí ò jagun rí. Fúlàní ń bímọ báyìí inú igbó ní òbí sí, ó ti bẹ̀rẹ̀ ogun ìlú jíjà nìyẹn. Tó bá dẹ̀ ti pọ́dún 4 5, òun àti màlúù kan àtẹran kan ni wọ́n jọ máa rìn lọ, ogun níjà lọ. Ó pẹ́ ó yá, àwọn òbí rẹ̀ ó rí bí wọn ò sì rí mọ́, wọn yóò lọ tẹ̀dó síbì kan ni. Ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ yìí pé a fi ń ba ẹnìkan jẹ́ o. Good. Olúwo wíìnì ìyàwó fún ọ̀rọ̀ tó sọ yìí láti lè fẹ́ ọmọ ilẹ̀ Haúsá. Ẹ wo táìmù ìgbà tíyàwó Olúwo fi lọ, ṣẹ́rí pó pẹ́ ń gbọ́ ogun pé Fúlàní must go àti Yorùbá Nation, bó ṣe ẹ̀yìn orẹ́yìn rẹ̀ ìníyàwó dé. Ẹ ti understand? Ó dẹ̀ ti ń tágẹ́ẹ̀tì nǹkan tí wọ́n máa ṣe yẹn àti lórí jihad. Ẹ máa wògbà tí àwọn mufuti Ìwó tó fi ń sọ̀rọ̀ wípé kò sí babalẹ̀ ẹni tó máa sọ pé àwọn ò ní fọwọ́ sí jihad ẹ̀ ṣẹ̀ríà táwọn fẹ́ ṣe. Ṣé ẹ rí, ó ti ní plan lórí ìlú Ìwó yẹn láti juwọ́ ju sẹ́lẹ̀lẹ̀ tó jẹ́ pé tí Yorùbá ò bá ṣọ́ra, gbogbo ilẹ̀ Yorùbá ò di ilẹ̀ Haúsá. Bẹ́ẹ̀ mo sọ, Èkó nìkan ni ó wàá dá dúró gedegbe. Èkó ọ̀hún náà tí ò bá múra, ẹ wo Alábà bó ṣe tó. Haúsá àti Yíbò ló donate gbogbo bẹ̀ yẹn. Alábà lẹ́kọ̀ọ́, Haúsá àti Yíbò pẹ̀lú Agége. Ẹ wá wo ìgbà tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ tí wọ́n lọ rí àwọn nǹkan ìjà lẹ́kọ̀ọ́, wọn ò ṣàdédé máa wọlé kiri báyẹn, wọn ò ṣàdédé máa wọlé kiri báyẹn. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká fi làákàyèsí tó lọ yìí. A kàn gbọ́dọ̀ sùn kákàmọ́ ni wọ́n fẹ́ jagun o, ní Fúlàní lé mi o. Kí ló mú, kí ló bá wa, bó o ló ṣe jẹ́ ni ẹ máa wo. Olúwo practice tó ti ń ṣe tẹ́lẹ̀, ó ṣe bí yóò lè work tó bá jẹ́ pé wọnú òṣèlú kò jọba ni. Olúwo lè gbá game.
Lè gbá game, òpin ẹ̀ yóò relocate lọ sílẹ̀ Haúsá ni. Òun ó wàá jẹ́ informant fún wọn tó rọ́mọ wo ni wọ́n ní ẹgbàá báyìí, ẹgbàá báyìí, ẹgbàá báyìí. Good. Ẹ wá tún fojú wo n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Kẹ́ ẹ mú fídíò yìí, kẹ́ ẹ wá fi mọ́ èyí tí wọ́n fi jọ lọ sí Saudi. Kí ni nǹkan tí Olúwo attack ọba ilẹ̀ Yorùbá sí níbẹ̀? Mi ò hate Olúwo sẹ́, wàláì tàláì, mi ò hate Olúwo. That's mean ó fẹ́ tà wá sóko ẹrú kó sáré di mílíọ̀nìà lẹ́ẹ̀kan náà. Sórí tó gbé jáde, ah, Olúwo, gbẹ̀gẹ́dẹ́ ò gbiná gan o. Torí gbogbo fídíò yìí náà ló kó bá Nnamdi Kanu, ó dẹ̀ fi hùwà wù. Fídíò tí wọn náà sì ti ṣe sẹ́yìn ló fi ń hùwà wù sọ́jàjà. Kábíyèsí lẹ́yìn méjèèjì o, ẹ má bínú tí mò ń porúkọ yín, tí ń la orúkọ mọ́ yín lórí. Akànjọ́sùn wà lé nílẹ̀ gbọ́. Ẹ wo bí ibi táwọn Fúlàní ti donate, wọ́n lè bá wa ṣe àlejò ṣòwò pọ̀, kò ṣe nǹkan kan. Ṣé wàá rí Èkó yẹn? Wàláì, Fúlàní kọ́ ni ó yọ sí yín. Too much. Àwọn Nìjẹ́, ara àwọn Nìjẹ́ tí wọ́n ń rent nínú Fúlàní wọn, kì í ṣe Fúlàní Nàìjíríà ní ń bá wa jà o, kì í tún ṣe Fúlàní Nàìjíríà ní ń bá wa jà. Gbogbo Yorùbá tó bá so mọ́ wọn báyìí, oní ò mọ̀ tọ́ka fún wọn. Iṣẹ́ ìsì dédé iṣẹ́ tí ò bá sí Yorùbá láàrin wọn tó fún wọn ní go ahead, wọn ò lè mọ gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀kọ̀rọ̀kọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí. Ńgbẹ̀yìn balẹ̀ máa fún wọn ní identity kọ́ máa jẹ́ Fúlàní Ìwó. Ó dáa, ńgbà àwọn Haúsá wọn ń jẹ́ Haúsá Fúlàní, ṣé wọ́n jẹ́ káwọn Haúsá ó gbádùn? Kábíyèsí Olúwo, ṣé Fúlàní jẹ́ káwúsá ó gbádùn? Mo fẹ́ kí kábíyèsí Olúwo kó lọ bá mi mú Fúlàní ẹyọ kan tán fún ní right ipe ó wà nínú ipò ńlá ní house nígbà ayé Buhari, kódà ó ti gbà ayé Jonathan. Haúsá tó jẹ́ Haúsá original, ọmọ Awúrá, ọmọ bíi side èmi làwọn Gùsọ́ nǹkan kan yẹn, àwọn Kàtàngórá. Mo fẹ́ kẹ́ ẹ mú ọmọ Haúsá tó wà nínú position tó dáa, gbogbo wọn pátá Fúlàní ni. Tí wọn ò bá tún rí ẹlòmíì gan, wọn ò kọ̀ láti mú obìnrin wọn kan fi síbẹ̀. Obìnrin ní í ṣe ló wà ní house tó sọ pé ejò gbowó lọ. Fúlàní màálùú làwọn ń dà, wọ́n ń da màálùú, wọ́n sì wọ́n ń gba ìlú lọ ni. Àwọn sì náà ń lọ kàwé, àwọn náà ń fún ní scholarship jù nílẹ̀ Haúsá pé kán lọ kàwé ní London. Fúlàní tó wá sí ìlú bíi tí mo wà ń bí báyìí ní Germany, gbà wọ́n fún ní scholarship ń gbà Jonathan. Àwọn bí nǹkan bíi 14 kọ̀nà bíi 9 dẹ̀ ni. Obìnrin ẹyọ kan ló wà láàrin wọn. Ara ọmọ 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 Àdó Bayero ni. Bí Sùdà ẹ, ara àwọn ọmọ Àdó Bayero ni, àwọn mínísítà àtijọ́, ọmọ ọmọ ni. Lẹ́yìn náà, Yíbò ẹyọ kan, Yorùbá ẹyọ kan ló wà láàrin wọn, Haúsá ẹyọ kan, Fúlàní làwọn yòókù. Kábíyèsí Olúwo, Ọlọ́run ni ó gba ilẹ̀ Yorùbá kúrò lọ́wọ́ yín o. Ọlọ́run ni ó gbà lọ́wọ́ yín o. A sì ti rí nìyẹn. Kì í ṣèjà. Kábíyèsí Olúwo, gbogbo fídíò yín iná máa lò against gbogbo tí ń ṣẹlẹ̀ yìí. Iná máa lò against gbogbo tí ń ṣẹlẹ̀ yìí. Ẹ wo Mufuti Dòǹgárì yín náà tí Bá sọ̀rọ̀ ṣé bẹ́ẹ̀ gbọ́n tí ń sọ, kí ló dé tẹ́ ẹ̀ fi jọ pawọ́pọ̀ kẹ́ ẹ ní àá kẹ́ ẹ tiẹ̀ ló làákàyè? À ń jọ ń kírun ni ẹ̀ ń ṣe àárín yín yẹn, ẹ̀ gba ìrun tiwa, ìrun táwa dáyé wá bá tí wọ́n bí wa sínú ẹ̀. Ẹ̀yin ní àkírun dáadáa, ìrun jihadi, ìrun ṣẹ̀ríà lẹ fẹ́ gbà wọlé. Ẹ ó yà kò wá ní kò ní í ṣe. Ṣé ìtàn Fúlàní wà nínú ìlú Ìwó? Abéèrè, ṣé tàn Fúlàní wà nílùú Ìwó? Ambestin bí ò bá wọ̀, kì í ṣe dandan kó o jọmọ Ìwó ló tó jọba o. Bó ṣe kán gbé Sunday Ìgbòho kan, mo tún tún sọ, kán jù síbẹ̀. Kó di Sunday Ìgbòho wò ó, toró ti plan kínní ẹ̀ sì ti plan rẹ̀ kalẹ̀. Múfútì Ìwó rẹ̀ tó fi joyè, òun náà ti sọ́rí. Tá a bá rí fídíò yẹn, á gbé jáde wípé ẹ̀yin Yorùbá ẹ̀ prepare, wàhálà ń bọ̀. Wọ́n ti ń tafà síta, àwa la mọ̀. Ń ló jẹ́ pé bí bàbá wa Mudir Markaz tán bá ń sọ̀rọ̀, ó máa ń gún wọn lára. Ó dàbí ìgbà tá a bá ní bàbá yìí ó ti rí inú wọn, ó ti rí ọkàn wọn. Ọ̀rọ̀ tí bàbá bá sọ yóò tafà sí inú plan tí wọ́n ti plan kalẹ̀. Ṣàdédé ni Múfútì Ìwó lòun ti kọ́ ọjà sí Ìwó. Ó sì sọ pé bóò ni wọ́n ṣe ṣe báǹkì mùsùlùmí, ìwọ náà sì kọ́ ọjà mùsùlùmí sí Ìwó. Ṣe rí i pé ṣẹ̀ríà ń bọ̀nu aṣọ àbá àṣọ ìgbà yẹn wọ́n mọ̀ dìde. Ẹ̀yin blọ́gà wo, ẹ wá wo ohun tí ń ṣẹlẹ̀. Bóyá ẹ̀yin ọmọ òsì tẹ́ ń ṣe blọ́gà fólúwo tẹ́ ẹ̀ ní ṣẹ́ ẹ̀ ní làlẹ́ ẹ̀kẹ́ tí Fúlàní bá wá dà yín pọ̀ tán, ẹ̀ mọ̀ kígbe Sunday Ìgbòho kó wá gbà yín lẹ̀ níbo. Àfi kí ìjọba ó bá wa mójútó kínní, àfi ká sọ ọ̀rọ̀ yìí ntóhùn náà gbé jáde, kán lọ sọ ní court, kí kábíyèsí Ọ̀jájá kan mọ ibi ìlà wọn. Ó lè ṣeé ṣe kó jẹ́ Olúwo ìsọmọ kì í sọmọ Ṣàngó tàbọ̀ Bàtálá tó pe rẹ̀ gan, kán chẹ́ẹ̀kì ẹ̀ wò, toró ò lè lọ gbàbọ̀dì wálé. Ẹ ti ń plan kínní tipẹ́tipẹ́. Ẹ ti ń plan rẹ̀ tipẹ́tipẹ́. Last fídíò yìí, àsìkò gba àwọn Sunday Igboho, àwọn Yorùbá must go ni. Torí fídíò náà la fi lọ́lọ́ fi mú Nnamdi Kanu. Fídíò ṣíṣe ó tún mú Sunday Igboho náà jẹ́ fídíò tiẹ̀ yìí náà wàá dáhùn kwérì rẹ̀ pẹ̀lú tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tá a bá fẹ́ nísinmi, ìyẹn ò ní ní kí Fúlàní òun láti ní àá àwa la wà níbí. Tí Fúlàní bá fẹ́ bá wa ṣe, ẹ lè sọ pé kí Fúlàní ó máa jẹ́ Fúlàní Ìwó, káwúsá náà tó máa jẹ́ Haúsá Ìwó. Níbo wọ́n ti ṣerú ẹ̀? Identity ó ti pásítọ̀tù tẹ́ ẹ ní ti Canada yín àbí ti Germany lẹ́ni ní ti bolẹ̀ wí níní. Wọn ò sọ pé Yorùbá German rárá o. Kódà Dutch pass tẹ́ ẹ ní, pásítọ̀tù ìlú gangan tẹ́ ẹ ní, wọ́n ń kọ síbẹ̀ wípé Auslander Dutch ní, Auslander Dutch ní ìní wọ́n fi ń fi ilẹ̀ fún yín ní 2 to 1 ní ìsìn. Ẹ lè mú ti Nàìjíríà dání kẹ̀sì tó mú passport. Níjọ́ ẹ bá ti ṣe mọ̀nàmọ́ná kan, ẹ ju ti Nàìjíríà lẹ́lẹ̀ ni wọ́n, ẹ ju ti German lẹ́lẹ̀ ni wọ́n gbé lọ pẹ̀lú tiyín. Torí German, ẹ jẹ́ gbọ́ pé ìpìlẹ̀ṣẹ̀ German dúdú wà nù wọn. Àwọn Hitler tán tiẹ̀ jẹ́ dúdú, wọ́n bá wọn jagun gbẹ̀yìn ni. Àwọn Israel Àwọn yẹn là ń pè ní Hitler. Wọ́n bá wọn jagun gbẹ̀yìn ní obìnrin bìnrin ó lídìí wọn. Ilé ọ̀kan wà ní oko tí mo wà yìí, ọ̀kan wà lánàá, ibi tí ogun wọn pín sí nìyẹn. Kábíyèsí Olúwo, àwọn wàá fún Fúlàní ní identity èyí tó já Wúsá Fúlàní gan. Fúlàní ò fún ní chance láti lè dé, láti lọ síbì kankan. Àwọn náà ń roko tán bá wá kóyàwó wọn lọ Mọ́kà, wọ́n sì pa gbogbo ọkọ wọn tán pátá. Gbogbo oúnjẹ tán bá fi roko, kán mọ́ bàa ní lọ́wọ́, kán mọ́ bàa gbérí débi pé wọ́n ó joyè kan, wọ́n ó jẹ́ kinní kan, kó wá já wọn nìkan ni wọ́n máa donate Nàìjíríà. Màá wá gbé fídíò bí àwọn Àdó Bayero ṣe jagun kán concrete ilẹ̀ Yorùbá, ilẹ̀ Haúsá. Kẹ́ ẹ wá gbọ́ ìlú tí wọ́n bí Àdó Bayero sí, kì í ṣe Nàìjíríà. Màá fi hàn yín. Gbogbo àwọn Fúlàní tẹ́ ẹ rí yẹn, bòròró ni wọ́n. Chad, Sudan, Niger, gbogbo ẹ̀ ibẹ̀ náà ti wá. Mauritania, gbogbo ẹ̀ náà ti wá. Fídíò yẹn ń bọ̀ pápọ̀ mọ́ kínní ìtẹ́rì.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.